Koiki Media bring the world closer to your doorstep. A kí gbogbo ẹ̀yin olùwòran wa nílé lóko ní lẹ́yìn odi. Tí ẹ bá rí àná, a wà ní ìlú Àkúrẹ́ fún football tí ó ń lọ lọ́wọ́ tí àwọn Muyi Star tí wọ́n host tournament tí wọ́n host ń lọ lọ́wọ́. Àwọn tí ó ń play lọ́wọ́ báyìí, a lè sọ àwọn ni a sọ wípé academy wọ́n yàtọ̀ sí àwọn tí ó play ní àná. Academy football, that is football academy ní eléyìí báyìí tí a tún mú wá sí ojú ìwòran yín ní àárín Muyi Star àti Wẹ́líwẹ́lí FC àti Wẹ́líwẹ́lí FA, Muyi Star FA and Wẹ́lí versus Wẹ́líwẹ́lí FA. Koiki Media bring the world closer to your doorstep once again. Thanks for watching. Tí a bá rí báyìí, a rí wípé àwọn teenagers, àwọn ọmọ Yorùbá teenagers, àwọn ni wọ́n play tí wọ́n wà lórí pápá tí wọ́n play lọ́wọ́. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé Yorùbá, àwa Yorùbá ògo adúláwọ̀, a ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn. Bí àwọn ọ̀dọ́ ṣe ní ẹ̀bùn náà ni àwọn teenagers náà tí wọ́n ní ẹ̀bùn. Lára àwọn ẹ̀bùn náà tí a máa ń sọ wípé àwa Yorùbá wípé a ní ẹ̀bùn, òun ni eléyìí. Eléyìí jẹ́ gbòógì lára àwọn ẹ̀bùn tí a bá dẹ̀ rí wípé àwọn òyìnbó wípé bí wọ́n ṣe ní àwọn under 23, under 18, under 19 tí wọ́n máa gbá bọ́ọ̀lù náà ni wọ́n tún ní àwọn academy tó jẹ́ teenagers tí wọ́n máa gbá bọ́ọ̀lù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwa Yorùbá. Eléyìí tí ó wà ní ojúwòran yín tí à ń wò yìí. Koiki Media bring the world closer to your doorstep.
Nígbà tí òjò ṣe é fi àbúrò fún mi, ẹ̀fọ́ lè blow.
Kọjá kọjá ọmọ ìjùlọ ọmọ ìjùlọ ó jẹ́ ìjùlọ ọmọ ayé ọ̀yá. Adigo!
Go!
No, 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 no. Knock your ball, knock your ball. Knock your ball. Ah, ó ti rí.
Ó ti bá. Pẹ̀lú pẹ̀lú padà wà bá. Moses, máa pèrè pilẹ̀, máa pèrè pilẹ̀. Oya jáde better, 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 ló wà David, power David, power Matthew, power Matthew, goalkeeper, leave referee alone, don't talk about referee, play your ball. Eh? Àwọn ìlú kò bá sọ̀rọ̀.
Aji, Aji, no smashing. He must not go behind you.
Èmi ò jẹ́ ìgbà mi o. Yàrá àdúgbò. Ó ń ṣiṣẹ́ lọ́wọ́ kò fi ọ ṣáà mi lẹ́ o.
He must not go behind you.
Iṣẹ́ tí mo rán ẹ nìyẹn. Iṣẹ́ tí mo rán ẹ nìyẹn.
Má filẹ̀, má filẹ̀ tẹ̀lé.
Mọ̀ kọ́kọ́ fi àjẹ́.
Kọ́lá wọ nìkan, Kọ́lá wọ nìkan, Kọ́lá. Ẹ yá kọ́lá bọ̀.
Ó máa jù, ó máa jù.
David, stop, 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 stop.
Àjí. Ẹ ẹ.
No pass, no pass, Ayọ̀.
Ẹ wà.
Koiki Media, bringing the world closer to your doorstep. Àwọn wẹ́líwẹ́lí ni wọ́n wà lápá òsì, bẹ́ẹ̀ ni àwọn Muyi Star àwọn ló wà ní apá ọ̀tún. Búlè.
Ìgbà tẹ́ lọ kẹ́yàn kan gba red card. Lára àwọn
Bí àbá ti lọ́jà.
Abánikọ́dá ní
Búlè. Búlè.
Ref, go on, go on, go on, má bọ̀. Ref, go on. Má bọ̀. Ìdásílẹ̀ síta.
Kí ni colour aṣọ tí àwọn ọmọ
Orange, kíní
ra
orange.
Ilé àṣọ orange.
Orange ni. Orange, red, orange ni. Orange. Orange, orange.
Purple kọ́ làwọn wẹ́líwẹ́lí wọ̀.
Colour wẹ̀lẹ̀ off.
Bá
Off the
Peter. Peter, come. Orange làwọn wọ̀. Oṣù. Not Peter, come. Wait, come. Ọ̀fẹ́ wọlé lọ bá.
Ref.
Yeah.
Lampard, bàbá ẹ jẹ́ kẹfí fún 2 o'clock la máa bẹ̀rẹ̀ lálẹ́ ẹgbẹ́ máa pa àwọn èèyàn yín ṣẹgbọ́. 2 o'clock la máa bẹ̀rẹ̀ lálẹ́ máa pe àwọn èèyàn yín. Tó bá yẹ 1:30, a máa ṣe presentation so that Lampard, come on, come. Wá ẹ́ ara mi ò bá ìṣòro wá. Mo lọ sí fẹ́ ilé ní.
Matthew, see you. Hey, rocket, rocket, rocket. Ó ti bàjẹ́. Bó ṣe bàbá yìí, Matthew. Ṣé bàbá yìí wọ́n?
Koiki Media, bringing the world closer to your doorstep. Àwọn wẹ́líwẹ́lí ni wọ́n wọ.
Pàmílẹ́rìn, Pàmílẹ́rìn, Ámìsẹ̀.
Matthew.
Ẹ wò má yẹn rìn.
Bá ṣèbí àwọn SIG lẹ̀ bá pẹ̀.
Múlẹ̀ múlẹ̀ múlẹ̀. Ají tó bá ti jọmọ ẹ̀ lára. Tó bá ti jọmọ ẹ̀ wá bẹ́ẹ̀ kú.
Kọ́lá, Kọ́lá. Kọ́lá, play, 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 Kọ́lá. Daniel.
Koiki Media bring the world closer to your doorstep láti ká lè fi identify àwọn tíìmù méjèèjì kí ó bá lè yé wa yégéyégé. Àwọn Muyi Star, àwọn náà wọ red, tí wọ́n wọ red jersey. Àwọn wẹ́líwẹ́lí náà wọ deep ashes.
Ẹ̀yin ló wà.
Àwọn wẹ́líwẹ́lí FA, àwọn náà wọ deep ashes. Kó bá lè yé wa yékéyéké. Koiki Media bring the world closer to your doorstep.
Ajífẹ́, Ajífẹ́, fẹ́ fẹ́ ají. Lọ́gbà lọ́gbà ìwọ ló ní.
Ó dàbọ̀.
Felix, ibi tó lọ yẹn ó dangerous o. O tún ti bọ́, o tún ti tẹ opponent. Fẹ́ fẹ́. Ìwọ ló ní ẹ̀dọ́rà, ìjọ ló ní.
Better, play, play. Better, better,
Ẹ̀dọ́rà wá ṣe wá ṣe. Ó ti yẹ. Ẹni bọ̀.
Better, Gerard, that one, Gerard.
Ẹ̀yà tó tẹ̀ tó tẹ̀
David, David.
Àti ìfẹ́ tán, èèyàn tó wà mẹ́wàá fẹ́ sẹ́gbẹ̀ẹ́.
Ọlá.
Fàbílẹ̀ ìjà lọ. Ah, bọ̀.
Kọ́lá ló dé bá, ó dé bá, ó dé bá tó tiẹ̀, ó ti rí báyìí. Ká ló dúró ní
Ah, don't worry, don't worry.
Ká ló ti gbéra, wọ́n ni wàá dún bọ́ọ̀ yìí. Kí ló ń jẹ́ òrùn? Kọjú ẹ̀ sílẹ̀.
No, it's obvious. Wait, you are the referee. But it's obvious. See, àwọn ọmọdé wọ̀nyí di àwọn. Pass, pass, pass. Iwájú là ń lọ.
Play, play, play guy, play guy.
Wọ́n ti bó mọ́lẹ̀ ńgbà méjì báyìí. Wọ́n ti bó mọ́lẹ̀ ńgbà méjì báyìí.
Mọ́lẹ̀. Àwọn tẹ́jẹ̀ ti wà lójú wọn. Ẹ tó nà wọ́n níbẹ̀ yẹn gan-an. Ẹ pé àwọn ọmọ inú ń play ẹ̀.
Mo mọ
Àwọn tó ń play ẹ̀
àwọn ọmọ tó lẹ́jẹ̀ ló.
Ọkùnrin yìí, iṣẹ́ gidi ló wáyé wá ṣe.
Wọ́n ti sọ́ọ̀bù ọ̀rọ̀ yẹn wọ́n bẹ̀ yẹn. Á sọ̀rọ̀. Ní ẹ ti wà ń gbòòrò báyìí throughout the world ló ń wọ̀. Wọ́n ti bọ́ mú, ti bọ́ mú. Play!
O lè wà wọ́n jọ, o lè wà wọ́n bí mọ́tò.
Kọ́lá! Ẹ change ball tẹ́ wá ti ń play, ẹ má play lójú kan. Kọ́lá! Change ball náà. Ah! Ẹ má play lójú kan. Ẹ jẹ́ kó sáré.
Bẹ́ẹ̀.
Skimmer. Pàmílẹ́rìn, next time pàdé. Ó yẹ, má dúró. Ṣé má tún nìyẹn?
Ó ní máàkì, ó ní gbogbo ẹ̀, ara ẹ̀ dẹ̀ balẹ̀.
Má lè fi sílẹ̀ bọ̀.
Ọkọ̀ bíbà ká balẹ̀. Bíbà ká ṣiṣẹ́.
Aji, must not go, must not go.
Ayọ̀, ayọ̀, ayọ̀.
Aji. Ó yẹ jùlọ, ó yẹ jùlọ, ó yẹ jùlọ.
Better, don't worry, don't worry, don't worry, don't worry. Start again.
Gọ́ọ̀lì, gọ́ọ̀lì, gọ́ọ̀lì. 10 meter, 10 meter. Opponent.
Kọ́lá, Kọ́lá, Kọ́lá lọ gbà bọ̀ àti.
Gbàwájọ, gbàwájọ, gbàwájọ. Ó kọ̀ jù. Ají, mọ̀ ń bẹ̀ sọ pé Kọ́lá wà wájú kó gbà pọ̀ fún un. Ah, ẹbí fi ṣe sáré play one thing.
Pẹ̀lú.
Ẹ gbọ́dọ̀ kúrò lẹ́yìn. Àárín yẹn, ẹ búlọ̀kì ẹ̀, ẹ fọwọ́ yẹn sílẹ̀.
Koiki Media bringing the world closer to your doorstep. First half ti parí, ẹ má bínú wípé ó pẹ́ kí a tó wá láti wá gbé first half yẹn. Ìdíwọ́ lọ́nà kan ọ̀nà méjì òun ló dí wa lọ́wọ́ tó jẹ́ ká pẹ́. Ní báyìí, first half ti parí, àmọ́ ẹ tún máa retí wa fún second half. A wà níbí báyìí tí a máa gbé second half tí match náà tí kó ló di pé match náà parí, tí gbogbo wa dẹ̀ tí gbogbo àwa tá tí a lè jẹ ìgbádùn match yìí, tá lè jẹ ìgbádùn match yìí. Koiki Media bringing the world closer to your doorstep. Bá padà ń bọ̀ fún second match. Ẹ ṣé.